Kíkan a sì máa pàgbò. Ọlá bí wọn nínú o.
Yé, kí ló kàn mí lórí?
Ẹ̀ẹ̀kejì rèé o. Ọlá bí wọn nínú o.
Ah, ayé tótó, ayé àkàmàrà, ẹni tí kò mọyé ló sọ wípé kò sáyé. Àìmọ̀kan àìmọ̀kan ló mú kẹ́nìyàn wípé kò sẹ́ni òkùnkùn bírímù bírímù. Ayé ń bẹ, ènìyàn sì wà pẹ̀lú. Ẹ̀ṣẹ̀ wo lọ́lá bí wọ́n ń ṣẹ̀tílá ni wọ́n fi mórúkọ rẹ̀ lọ sọ́dọ̀ babaláwo?
Kí ló ti pòókọ ẹni tó wí ọ̀hún?
Ọlábíwọnú ni bàbá.
Ọlá bí wọn nú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Elébùkà fà kékọ́rí, ó ní dandan ni kí òun gbẹ̀mí aláìlẹ́ṣẹ̀.
Èmi ò ní pẹ̀yìn dà lẹ́yìn rẹ̀.
Ọ̀rọ̀ wá di wéréwé níná jóni, wàràwàrà lọ́mọdé sọkọ̀ ẹ̀sìn bọ̀. Ah, Jésù gbèjà ló fi yé wa wípé gbogbo ohun tí a gbé láyé ṣe, àtibi àtire, àkọsílẹ̀ rẹ̀ ń bẹ lọ́dọ̀ Olódùmarè, ìrẹsì ń bẹ fọlúkúlùkù pẹ̀lú. Gbogbo ìyànjú fún Ọlábíwọnú láti lè bọ́ lọ́wọ́ Elébùkà, Ọlábíwọnú mà kọ̀ jálẹ̀ o.
Mo bẹ̀ sí ìpẹ́ níbi kan ló wà nídìí ọ̀rọ̀ yìí o. Jẹ́ ká wọ̀rọ̀ míì sọ. Wọnú gbọ̀lẹ́ ká fèrè wá sí. Èmi ti lọ báyìí, ọ̀la ńkọ́?
Èsì o. Ǹjẹ́ Ọlábíwọnú pàpà bọ́ lọ́wọ́ Elébùkà ìkókò apanijẹ́ yìí? Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fọmọ ènìyàn láti lè bọ́ lọ́wọ́ àwọn ẹni òkùnkùn ayé yìí? Ǹjẹ́ ìrètí ń bẹ fún ẹni ayé ń pọ́n lójú bí? Ṣe àwárí àwọn ìbéèrè wọ̀nyí nínú sinimá àgbéléwò tí a pè àkọlé rẹ̀ ní Ẹ̀san Ké, sinimá akọ́nilọ́gbọ́n tí a pò papọ̀ pẹ̀lú àwọn àṣàyàn orin ẹ̀mí tí ó ní ìmísí tí a pè àkọlé rẹ̀ ní Ẹ Wá Bá Mi Dúpẹ́ láti ọwọ́ Kings Upright Evangelical Ministry. Kò ṣeé má ní ni o, tètè ra tirẹ̀ kí ó tó tán.
Ọ̀rẹ́ ọbẹ̀ iṣẹ́ rẹ wò níwájú bàbá. Gbangba ó dẹkùn, kedere yìí ó dìran. Jáwọ́ kúrò nínú ìkà, ẹ̀san áké áké.
Kings Upright Evangelical Ministry, reaching the world with the word in love.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ o.
Ariwo àtìjà lójoojúmọ́. Ariwo àtìjà lójoojúmọ́. Ó ti tó.
Wọ́n má pààyàn, má pààyàn.
Ó ti tó. Má bọ̀, ó yá, má bọ̀, má bọ̀, má gbé bọ̀.
Ṣé ìwọ?
Má bọ̀.
Dáàdi èmi. Ṣé ìwọ?
Ó ti tó. Ìyá tó. Mi ò tiẹ̀ wojú mi. Ó ti.
Èṣù máa lé lẹ́yìn. Wọ́n bá wọ́n finish kan fún ìyá èṣù láyé.
Má bọ̀ ọkọ ilé ẹ̀kọ́ ni.
Obìnrin àjẹ́ aláìlẹ́jẹ̀ lọ́rùn.
Jẹ́ni tí ẹ̀ wojú mi.
Bọ́ fún lọ́wọ́ ó ní kò tán.
Kí ló tún fẹ́ gan lẹ́yìn 4,000 naira fowó ọbẹ̀?
Ó ti tó.
Má bọ̀ ọkọ̀ ilé bọ̀ ẹ̀kọ́ rádaràdà nílé má bọ̀ má bọ̀.
Ẹ jẹ́ ká yóò
Ìjà máa ń jẹ́ kí ajé bá ní lọ́wọ́ sísòro.
Ẹ jẹ́ ká yóò gbọ́ bàjẹ́ rẹ̀. Incorrigible, insubordinate, so stubborn, so heady, so useless, nonsense.
Ìwọ gan ṣé o mọ̀ pé ẹni ni kò mọ iye ẹni kò nífẹ̀ẹ́ ni gbogbo ẹran ọbẹ̀ ló ti kó jẹ tán, ó lọ bí òdùn, ó ní mi ò mọ jẹ́sẹ̀ aláìláàánú òpònú.
Kò máa lẹ́gbà, kò mọ bẹ́sẹ̀, kò mọ gẹ́sẹ̀, kò mọ yẹni, kò mẹ́gbà, kò mọ tọ́fọ̀, gbogbo ilé ló ń fọ̀. Ọ̀bùn.
Oníbàjẹ́ tó bá ti sùn àfikún máa họrun bí ẹlẹ́dẹ̀.
Yẹni yóò ti tó.
Owó lílé.
Jáde ẹni kò tí ì tó.
Ó jọ ó ju
Má pẹ́ ìyàwó rẹ̀
ẹ kú. Ẹ máa lọ lẹ́yìn. Ẹ ní rọ́rọ́ ẹ máa lọ lẹ́yìn.
Yẹni tó yẹn dájú ẹni kò tí ì.
Yẹ ìwọ mi ò gbà.
Ìyá
Àǹfààní làlà leléyìí o. Ṣebí bògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ọládélé rẹwà lọ́mọ ọkùnrin, àbí kí n ṣàyè ibẹ̀ fọ́mọ mi Fadékẹ́mi.
Àkí wà nílùú, mo bá wọn wà nílùú ni àwọn atọ́júbọlé onílé ìyá rẹ̀ náà ò lè kìlọ̀ fún wọn fẹ́ pa mí lọ́mọ obìnrin ìyá ẹni rédèrèdè kí wọ́n fi tí wọ́n ṣe tí wọ́n kàn fi mí lọ́mọ sílẹ̀ kàn wọ ọkọ̀ tọ̀tọ̀ kí wọ́n fi mí lọ́mọ sílẹ̀.
Ọlọ́run ọba. Ọlọ́run ọba pa. Ẹni tọ́lọ́run ọba. Ọlọ́run ọba. Ẹni tọ́lọ́run ọba pa kò sẹ́dá tó lè rí mú.
Ìmọ́tótó ló lè borí àrùn o. Ìmọ́tótó.
Ìyá rẹ̀ náà lè kìlọ̀ fún wọn fẹ́ pa mí lọ́mọ obìnrin ìyá ẹni rédèrèdè.
Ìmọ́tótó. Ìmọ́tótó ló lè borí àrùn o. Ẹ káàárọ̀ ìyá wa.
Má kí mi ní kíyà, èmi kì í ṣe ìyá òfò. Wò ó, mo jí wá kìlọ̀ fún ọ ni o, mo ti gbọ́ nípa ìrìnwó àti Ọládélé. Jáwọ́, ìwọ náà mọ̀ pé Ọládélé ti níyàwó tirẹ̀. Jáwọ́, kò sọ́nà bí tó kọrí sí.
Ẹ káàárọ̀ ìyá wa.
Ojú mo ti wí fún ọ. Ogun àgbọ̀tẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n.
Ìyá ọmọ yín náà ni.
Èmi méjì ọmọ tí mo bí o, èmi kálukú sì méjì ọmọ rẹ̀. Sọ fún ọmọ rẹ̀ kó yẹ fojú fa ọmọ mi mọ́ra àti níyàwó tiwa, ẹ̀yin náà mọ̀. Àbí ẹ fẹ́ sọ lé wa di dálé mo sún bíi tí. Àyàfẹ́ tó fẹ́ sùn lágbára ẹ̀jẹ̀ tó fẹ́ fojú sunkún ọmọ rẹ̀ ni ò ní jáwọ́ lọ́rọ̀ yìí. Ẹ fi wá lọ́mọ sílẹ̀, ìyàwó ọ̀ràn.
Kí ni pa lẹ́kún?
Ẹ̀gbọ́n lèmi dálé mo sún.
Ó ṣe lẹ́ka sọ̀hún. Àríro eléyìí àfi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni. Nítorí pé ọkùnrin kan jáwé kọ̀ sílẹ̀ fún ọ. Sọ pé kó má bọ́kùnrin mi rì mọ́ ni. Ẹ wò mí, èmi ti rẹ́ni tó gbélé ọkọ mẹ́jọ láàrin oṣù 2 rí nítorí pé ọkùnrin kan jáwé kọ̀ sílẹ̀ fún ọ. Sọ pé kó má bọ́kùnrin mi rì mọ́ ni.
Bó wá lọ́hùn-ún.
Mo ti kìlọ̀ fún ìwọ, máa wò ó tiẹ̀.
Ẹwà wo ni bàbá ẹni yìí rí lára obìnrin yìí? Ṣé tí wọn bá tiẹ̀ ń wáyàwó, ṣé tabilékọ ló wá kàn ní? Ilé olórogún ni mo ti jáde wá, mo sì mọ ewu tí ń bẹ níbẹ̀. Ẹlẹ́dàá mi gbà mí.
Ìwọ dá mi dá lójú ẹ̀mí mi kọ́ lọmọ mi ó ti kírun bọ̀rọ̀, èmi ò ní gbà.
Wò mí, irọ́ funfun báláwo ni mọ̀mọ́ Ládélé ń pa. Ẹni tí ò fẹ́ á jẹ ayó, a máa ń ro tiẹ̀ mọ́kà ni. Ohun tó bá máa gbà La máa fi fún un.
Bí wọ́n ṣe sọ láàárọ̀, ẹ wo màmí, ẹ̀rù bà mí gidigidi.
Kí ní bà ọ́ lẹ́rù bẹ́ẹ̀? Gbígbó ajá lásán lásán lèmi máa kà sí. Tí ẹ̀gbọ́n náà, ṣó ti wá sọ fún Ládélé ọ̀hún?
Mo ti sọ fún lórí fóònù.
Kí ló wá wí?
Màámi ṣe ló gbaná jẹ. Inú bí gidigidi lórí ìwà tí ìyá rẹ̀ wù.
Àbó rí nǹkan.
Ó ṣèlérí pé òun ò bá ìyá òun jà lórí ọ̀rọ̀ náà.
Ó káre ọmọ akínní.
Ó tún fi kún pé òun ò ní kọ ohunkóhun tó máa ná òun láti fẹ́ mi.
Ló bá tán. Ìfẹ́ Ọládélé ló nílò.
Èèlò ni òṣùwọ̀n yìí?
₦20.
Àwọn tó dìde ní kọ́?
₦50.
Èyí ilé òṣùwọ̀n yìí.
₦100 lòṣùwọ̀n eléyìí.
Ìrẹ́jẹ wà ní òṣùwọ̀n yìí o. Ṣé bóun ló ti lù nídìí àtìlẹ́gbẹ̀ẹ́ yìí? Òṣùwọ̀n yìí ò pé kẹ́ ẹ. Kò yẹ kí ẹ mọ rí àwọn kọ́sọ́mà jẹ̀nà kódà.
Bí wọ́n ti ṣe lu agolo ọ̀hún wá láti ibi tán ti ṣe nù.
Òjò lọ́rọ̀ lálùwà tó ń pa. Ṣé bóun ló tún ti lẹ́sẹ̀ndì yìí? Adéjọkẹ́, Adéjọkẹ́.
Bí wọ́n ti ṣe ń ṣe káàkiri.
Bá mi kó mẹ́ta ń bí wọn. ₦60. Olúsọjí.
Ọládélé, wọ́n ní mò ń wá bọ̀ nílé tẹ́lẹ̀.
Ṣé kò sí?
Kò sí. Ó gbọ́dọ̀ kan ló rú mi lójú. Ó wá ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lòun fẹ́ Fadíkẹ́. Ọmọ ìyá eléwé ní ìsàlẹ̀ odò, èyí tí ọkọ rẹ̀ kọ̀ já ìwé ìkọ̀sílẹ̀ fún ní nǹkan bí oṣù 4 sẹ́yìn. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ rèé ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó bani lẹ́rù jọjọ ló mà fi rẹ́rìn yìí.
Kí ni ń bà ọ́ lẹ́rù mbẹ́? Ẹni tó rẹrù ò sọ pẹ́rù wọ̀ ọ́ lọ́rùn. Ìwọ tó wá pàdé ẹlẹ́rù ló wá ń kígbe pẹ́rù.
Sọ fún mi, ṣé lóòótọ́ ló ń fẹ́ ni?
Lóòótọ́ mọ̀ ni, kí ló burú mbẹ́?
Gbogbo ẹ̀ ló burú, kò sí èyí tí ò burú mbẹ̀. Àbà. Ọkọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló mà ti lé, wọ́n ti fi ìwé ìkọ̀sílẹ̀ lé lọ́wọ́. Ó ti gbàgbé, ó ti bímọ mẹ́fà tẹ́lẹ̀.
Èyí wù mí ò wù ọ́. Ó gan lódù tó dífá fún Táyé àti fún Kẹ́hìndé tí wọn kò fi léwọ́ kankan náà.
Ó mọ ohun tó ń sọ ni. Ṣé ìyàwó ló ń wá ni àbí ọmọ ló ń wá lára rẹ̀?
Wò bí mo ti fẹ́ gan nìyẹn.
Tó ti gbàgbé ìyá ẹni yìí.
Bíi ti bò. Wò mo ti fẹ́ eléyìí ná, kò sí wàásù kankan tó lè ṣí mi lọ́kàn padà.
Ṣé kìí ṣe pọ́n dì ọ́?
Èdè àbí kìlọ̀ pẹ̀. Personal interest lélẹ́yìí.
Ilé rẹ ló máa fẹ́ fọwọ́ ara rẹ dàrú yìí.
Wò jẹ́ ká kúrò lórí ẹ̀, ìyẹn ò tó jà. Mami! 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 Kí ló tẹ̀lé lọ́ba kan níbí yá?
Gbéyàwó olùgbé Ọládélé, táwọn sọ fún ẹ pé mo lọ bá jà, èmi ò bá jà o, mo lọ kìlọ̀ fún mi.
Irú ìkìlọ̀ wo ni? Ẹni ò mọ̀ pé àwọn olè ká ti fún mi. Ẹ tó kọ́kọ́ ní kọ̀ sí tọmọtọmọ.
Àánú àbí kí ló pé? Kí n ṣàánú fẹ́ni tó fẹ́ dalé ọmọ mi rú. Kí n ṣàánú tó fẹ́ pa mí lọ́mọ, ẹni tó fẹ́ pa mí lọ́mọ. Irú ọ̀rọ̀ rádaràda wo ló ń bá mi sọ yìí kẹ́ ẹ?
Ẹ wò, mo kìlọ̀ fún yín o. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀ kó ráyè ayé o.
Èmi màá ló ń bá sọ̀rọ̀ rádaràda yìí. Wo lọ sọ fún. Késekése ló tì rí, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn, kàsàkàsà ní í ṣe bàbá késekése. Lójú ẹ̀mí mi kọ́ ni wàá ti korí bomi gbóná.
Máa fẹ́. Mo sọ nǹkan tẹ̀lé ṣe sí. Ẹni tá a torí rẹ̀ náà ló padà fẹ́. Torí náà, ẹ lọ jáwọ́ lọ́rọ̀ tí kò lẹ́sẹ̀ nílẹ̀.
Ọládélé! Ọládélé! Ẹ màá lọ bá sọ̀rọ̀ àrífín lẹ́nu rẹ̀. Ẹ gbà mí. Wọ́n ti gbé nǹkan fọ́mọ mi jẹ, ogún wọn ni. Òun kọ́ ló ń sọ̀rọ̀ mọ́. Ẹgbọ́n rẹ̀ ó gbọ́ sí i.
Bàbá, torí ọmọ mi yìí ni mo ṣe wá. Onínúure la mọ̀ yín sí ní ìlú wa ní.
Ṣáà wò ó, mọ̀ bọ́rọ̀ rẹ lọ.
Ẹ ṣeun bàbá. Nítòótọ́, ọkùnrin mẹ́ta ló ti fẹ́ sẹ́yìn. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ti kọ̀ sílẹ̀, tó sì ti já ìwé kọ̀ sílẹ̀ fún. Èmi ò mọ ohun tó ń rí o. Ṣùgbọ́n lẹ́yìn ọṣẹ àwúre tẹ́ ẹ fún mi, ìdùnnú bá ṣubú láyọ̀ rẹ o.
Ló bá bójú rere ọmọkùnrin kan pàdé. Ṣùgbọ́n ìyá ọmọkùnrin náà fà kíkọ́ rí. Ó lóun ò ní í gbà. Èmi wá wòye wípé tá a bá tètè wá nǹkan ṣe sí i, ọṣẹ wa lè yílẹ̀. Ṣùgbọ́n kí sòbí àkótó di egbò, oníkànbí là ń ké sí.
Àṣeyọrí ni iṣẹ́ tí n bá ti dáwọ́lé. Yíyà, mò ń bọ̀.
Ṣé bí mo sọ fún ọ, fọkàn ẹ balẹ̀, ìwọ ló ní Ọládélé láti inú oyún títí dé òpin sí.
Mọ́rọ́lákẹ́. Màámi, ẹ má wò mí níran. Obìnrin àjèjì ti gbọ́kọ mọ́ mi lọ́wọ́ tán. Ọládélé ò tilẹ̀ bìkítà ohunkóhun mọ́ báyìí. Mo sì mọ̀ pásàsì ní í ṣe é.
Dákẹ́ ẹnu rẹ, kó o tó dé ni mo ti fọ ọ̀rọ̀ rẹ tó Gbàdàmásí àbúrò mi létí. Ó sì ti pèsè ohun gbogbo sílẹ̀ tí n bá ṣe tán sí àjọ máa débẹ̀ ni.
Ẹ máa wọlé bàbá.
Ìjìgbọ́mọ ṣáfíàfíà.
Ah, bàbá. Fadékẹ́, máa yẹra fún wa. Bàbá lóhun tó fẹ́ wí. Bàbá ṣe tán, màá pè ọ́.
Ṣé pé kí n jáde?
Bẹ́ẹ̀ ni.
Yes, ma.
Ìjìgbọ́mọ ṣáfíàfíà.
Ṣàjẹṣàwò. Ohun ìjìnlẹ̀ lórúkọ tó ń pe ọ̀gbẹ̀rì ò gbúdọ̀ gbọ́.
Kò yí ọ ni. Ọmọ wípé ó lóhun tágbà jẹ tẹ́lẹ̀ kó tó pòun yó. Fadékẹ́ ọmọ rẹ̀ yìí sọ̀gbẹ́ yìí, ọkọ̀ ń rò báwọn ni. Ohun èlò fún ìgbédìde wa ni. Ikọ̀ wa sì ní pẹ̀lú. Kọ̀lọ̀kọ̀lọ̀ ti gún mi ní kẹ́sẹ́. Tẹ̀yìn méjèèjì ti ń wọlé bọ̀. Òun ló jẹ́ ń dìde wọ̀yẹ̀wù lọ. Nípa ti ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ rí, gbogbo èèyàn ní ó lọ́wọ́ sí. Torí àríjú àríyọ̀ báyìí ń tọmọ tuntun. Ṣùgbọ́n ó ṣe jẹ́ kí Fadékẹ́ ó darapọ̀ mẹ́gbẹ́ wa. Kó wọnú ẹgbẹ́ àgbà. Kó wọnú májẹ̀mú pẹ̀lú ọ̀ràn gòdógbò. Kó náà lè máa dá bí ẹdun. Kó sì máa rọ̀ bí ọ̀wàrà òjò.
Ẹ̀gbin gùn. Kóbìnrin àjèjì kan wá lóun yàtọ̀ mọ́ ìdílé ọkọ tó fẹ́. Àgbẹ̀dọ̀ wọn ò ní gbà, kódà àwọn alálẹ̀ gan ò ní gbà pẹ̀lú. Ẹ wo ẹ tó dè mí, mo dé tán. Àyàngbà wọn níbi tẹ́lẹ̀ Gbàdámọ́sí wà bóun tí wọ́n ti jẹ́ ńlẹ̀ yìí. Wọ́n ọmọ mi gbà lọ́wọ́ mi, àdó òfẹ́ ń gbélé ọ lọ́wọ́. Wọ́n sáà ti mọ bubéléjà tí ń bẹ nínú rẹ̀ sọ́wọ́ àlàáfíà rẹ̀, kó o mọ̀ firajú kó o tó lọ yín kọ́ láwọn àyọ̀tọ́ tó mọ̀ pèsè. Àyàngbà wọn. Wọlé. Àjàtúká ló kọ rẹ̀. Wọ́n sáà ti mọ kó ọkọ rẹ̀ sí àti tara bí sí. Tó wá rí lè ọ̀rẹ́ ìyapa ni òun gan ló fi mọ́ lù ú. Ó mọ wípé àjàtúká ní takátá.
Àjàtúká ní takátá.
Ìjàjàtúká ní tàgbáàrín.
Àjàtúká ni tàgbáàrin.
Bí àgbò méjì bá ti bẹ̀rẹ̀ já wọn.
Bí àgbò méjì bá ti bẹ̀rẹ̀ Kò sí bàbá ẹni tó lè là wọ́n.
Kò sí bàbá ẹni tó lè là wọ́n. Àgbò méjì sì rèé.
Àgbò méjì sì rèé.
Wọn ò lè mú mi kótó.
Wọn ò lè mú mi nú kótó.
Ìwọ lágbájá.
Wọ Ọládélé.
Àti wọ́n tàmọ̀dò.
Àti Fadékẹ́.
Mo yà yín lónìí o.
Mo yà yín lónìí.
Ó yẹ mọ́ túká.
Ó yẹ máa túká.
Ó yẹ mọ́ túká.
Ẹ máa túká.
Mo yẹ mọ́ túká. Ó ti mọ́ fi lù wọ́n nu. Tó yọ. Kò séwu. Ẹ wo, ẹ mọ́ jìnnà sí mi. Mẹ́tàlá babaláwo tó gbóná wojú ẹ̀kún mi Gbàdámọ́sí. Èmi la ké kakaka, afọ kakaka, òjò kàtàkàtà tí ń poró ọ̀gbẹlẹ̀. Torí a kì í rọ́jọ́ mú, bẹ́ẹ̀ ni a kì í róṣù. Ó jọ tá a bá tó ra fẹ́fẹ́ gbèǹde kan tó lè Gbàdámọ́sí mú. Kò sí tó fi ń ṣe o. Ẹ wo, ẹ wá máa lọ, kò séwu. Ní Gbàdámọ́sí mo wí bẹ́ẹ̀ fún yín.
Things Upright Evangelical Ministry, reaching the world with the word in love.
Ẹni tọ́lọ́run ọba. Tọ́lọ́run ọba pa. Ẹni tọ́lọ́run ọba. Tọ́lọ́run ọba. Ẹni tọ́lọ́run ọba pa kò sẹ́dá tó lè rí mú. Ẹni tọ́lọ́run bá dá sí ló yege lọ́wọ́ èṣù. Bẹ́ẹ̀ni, òdodo ní gbé ní agbára ènìyàn kọ́. Àròrúkọ gbójúlé.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀wọ́, ẹ fún mi ní ìṣẹ́jú 2 láti fi gbọ́rọ̀ mi.
Ṣé kò sí nǹkan kan?
Rárá, kò sí nǹkan kan. Ọ̀rọ̀ Ọlọ́run ẹlẹ́dàá mo fẹ́ bá yín sọ, èyí tí ń ṣe ìhìnrere nípa Jésù Kristi.
Ẹ wo alàgbà, tó bá ti jẹ́ tìyẹn ni, mi ò ní àkókò láti fi gbọ́ gbogbo ọ̀rọ̀ yín báyìí. Màá máa rí yín lẹ́nu.
Madam, ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé ẹ ní ìpòrúurú ọkàn àti wípé ẹnìkan bá yín dùn nǹkan pàtàkì. Ìbá dáa tẹ́ bá gba Jésù láàyè. Láṣàṣe pé ọ̀rọ̀ yìí o, ẹ fi ọkàn yín fún pátápátá kí ẹ wá wò bí ó ṣe gbè yín níjà. Nínú ìwé ìrìn rere ti Jòhánù orí 3 ẹsẹ̀ 16.
Ẹ wo alàgbà, mi ò ní àkókò láti fi gbọ́ gbogbo ọ̀rọ̀ yín. Ẹ ṣé.
Ó dáa, ẹ gba ìwé pélébé yìí kí ẹ kà á, kí ẹ sì gbọ́ràn. Ẹ lè pè wá sí èyíkéyìí nínú àwọn nọ́mbà tí ń bẹ nísàlẹ̀ ìwé náà tí ẹ bá nílò ìrànlọ́wọ́ wa.
Jésù ń gbàlà, Jésù ń wòsàn, Jésù ń dáni ń dè.
Ẹ má jìnnà sí mi. Mẹ́tàlá bàbá làwọn ò tó gbéná wojú ẹkùn mi Gbàdámọ́sí. Èmi la ké kakaka.
Níbi tí bàbá Gbàdámọ́sí wà, Fadékẹ́ lòun á gbọ́kọ tèmi kó wá gbà á. Iṣu atayanyan lọ̀rọ̀ yìí, ẹni tí ò rà níbi àsanwó ẹ̀. Akọ ajá a máa nífẹ̀ẹ́ abo dénúdénú, torí ẹ̀ lakọ ajá ṣe máa ń bá ya jẹ̀dí lọ láì padà wálé. Kèrègbè tó bá ti fọ́ á padà lẹ́yìn odò. Ìfẹ́ Ọládélé padà lẹ́yìn Fadékẹ́ látòní lọ. Ìfẹ́ mi ìyàwó rẹ̀ Mọ́rọ́lákẹ́ ni kó máa wà máyà kiri. Ó fi afẹ́fẹ́ gbé lọ. Ó fi.
Ìfẹ́ là kọjá òfin o. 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 Ìfẹ́ màmá ní o. Káfífẹ́ bára lò pọ̀ nínú ẹbí. Ìfẹ́ ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ o.
Mo fẹ́ rí yín ni.
Bóyá tí mo bá dé, torí mi ò ráyè ẹjọ́ kankan báyìí.
Ìgbà wo lẹ wá máa dé báyìí?
Ìgbà tó bá ti rí mi náà ni. Ó lè jóni tàbọ́là, ó lè jọ́tùnla, ó sì lè jọ́jọ́ mẹ́rin ní pàápàá. Má bínú, má sọ tó fẹ́ sọ mọ́ mi.
Dákun ọkọ mi. Ipò ọ̀nà tẹ́ ń tọ́ yìí léwu fún ìdílé wa. Ẹ má jẹ́ kéṣù da kíkan sínú adùn wa. Obìnrin tẹ́ ń bá rìn yìí ti bímọ mẹ́fà sílẹ̀. Ọmọ méjì méjì fún ọ̀kọ̀ọ̀kan ọkọ tó ti fẹ́ rí. Gbogbo wọn ló sì ti jáwé kọ̀ sílẹ̀ fún. Ta ló mọ ohun tí wọ́n rí? Ẹ́
Ó dà, jẹ́ ká lọ jókòó.
Ẹ jẹ́ ń tilẹ̀ bí yín. Ṣé ọmọ tẹ́ ẹ̀ rí lára mi lẹ ṣe ń wáyàwó mi ni? Èmi náà ò dẹ̀ kúkú yà gan. Ọmọ mẹ́ta lọlọ́run fi ta wá lọ́rẹ. Kí wá lẹ tún wá débi pé ẹ̀ ń wáyà mi? Ẹ ṣe jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká lé èṣù sígbó, ká fọkànbalẹ̀ tọ́jú àwọn ọmọ wa. Dákun olówó orí mi, ọmọ Akin, ẹ̀dùn ará Ìgbòjò, ẹ má ṣe báyìí.
That's all right. Èmi náà ò mọ nǹkan tó tọ́ lé mi o. Ṣùgbọ́n mo lè ṣàkíyèsí wípé lẹ́yìn ìjà tí a jà kẹ́yìn, lọ́kàn mi fà sọ́dọ̀ Fadékẹ́.
Ó ti tó. Ìwọ ni ó gbà. Àìmọ̀kan àìmọ̀kan mi ló fẹ́ kó lè já mi lọ́kọ. Ẹ̀bi mi ni, ṣùgbọ́n mo ṣe ìlérí látòní lọ, mi ò ní rí yín fín mọ́.
That's all right. Èmi náà lẹ́bi o. Torí pé kò yẹ kí n jẹ́ kíjà wà láàrin àwa méjèèjì. A ò gbọ́dọ̀ jà mọ́.
Ìwà mi ìwọ rèé.
Asọ̀lé ọ̀la dàgòrò, ènìyàn ìkarò gbẹ̀yìn ọ̀rọ̀, ojú Olódùmarè ń wò ọ́, jáwọ́ nínú ìkà o.
Ẹja ń bínú mi nínú àrùn gidi gbàgbé sàlẹ̀ bòrí sàlẹ̀ ibú. Bá a bá fẹ́ mọ lójú ayé lọ, ẹ làwòrì, ẹ fóun kọ̀ọ̀kan míì.
Ọ̀dọ̀ rẹ̀ mo fẹ́ lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò lọ mọ́. Àwọn ọmọ ń kọ́? Lọ múra fún gbogbo wọn. We are going for special outing. Mo máa fi dá ọ lójú wípé mi ò ní kankan ṣe pẹ̀lú Fadékẹ́ mọ́.
Ẹ ṣé, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní báyìí.
Àìdúpẹ́ ara ẹni. Ó yá, lọ pè wá kíá kíá kíá.
Èèwọ̀ a ti fìfẹ́ Fadékẹ́ sínú Ọládélé, ìfẹ́ lòmí ọ̀tún gbọ́dọ̀ wọlé mọ́. Ẹ̀fúùfù lẹ́lẹ̀lẹ́ ọ̀yá gbé mi, mo fẹ́ kọ ìjìlá ọ̀fẹ́.
Nínú ìkà o, jáwọ́ nínú ìkà o, asọ̀lé ọ̀la dàgòrò, ènìyàn ìkà rògbẹ̀yìn ọ̀rọ̀, ojú Olódùmarè ń wò ọ́, jáwọ́ nínú ìkà o.
Ṣé kò sí? À ń rẹ́wọ́ jù lọ́sàn-án.
Ó ṣí kọ́mọ yìí ọmọ bá a sọnù ló jẹ́ ń wá.
Bọ́ọ̀ bá ṣe kíá ká mọ́mọ́ rẹ wọ̀mùlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ gòdógbò lórí òní, omi lè tẹ̀yìn bọ̀gbìn rẹ lẹ́nu. Wò ó.
Torí pé kò yẹ kí n jẹ́ kíjà wà láàrin àwa méjèèjì, a ò gbọ́dọ̀ jà mọ́. Ọ̀dọ̀ rẹ̀ mo fẹ́ lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò lọ mọ́.
Bẹ́ẹ̀ ni, ìjáfà léwu.
Jáwọ́ nínú ìkà o.
I give you my word. Ẹ mẹ́tẹ̀ẹ̀ta ẹ fèsì ẹ̀kọ́ yín. Tẹ bá fèsì ẹ̀kọ́ yín, mo máa rán yín yunifásitì. I promise you. So based on the assignment tán fún yín wá láti ilé ìwé yín, mo ṣe fẹ́ fún yín níṣẹ́. So, ẹni ẹ̀yẹ ìwọ gba lélẹ̀. Ìgbà ilé. Now, what I'm teaching you specifically is the lowest common multiple. 30, 60, 90 are all multiples of 6, 10, and 15. And since they are all multiples of 6, 10, and 15, they are common. Common means similar. But among 60, 30, and 90, 30 is the lowest number. Therefore, 30 is the lowest common multiple, which is LCM. Now, to find LCM, we have some steps to follow. Look at this example. This first one, 8, 9, 12, which I've done here. You start by cutting this figure with the lowest, I mean the prime factor. 2 is the least of the prime factors. 2 in 8, 4. Then this one 2 cannot go in it, so write 9. 2 in 12, 6. So use 2 again. 2 in 4, 2. 2 will not divide this, so write this one. 2 in 6, 3. Use 2 again.
Bàbá àtàwọn ọmọ, ẹ kú iṣẹ́ o.
Aroma oúnjẹ rẹ̀ ò jẹ́ ká gbádùn níbí o. In fact, a kàn náà dé ọ̀nà.
Don't mean it.
I'm serious.
Ẹ ṣé o.
So the LCM of 8, 9, 8, 9, and 12 equal to 2 times 2 times 2 times 3 times 3. In index form, can be 2 raised to power 3 times 3 raised to power 2. Okay? So, and 2 raised to power 3, which is 2 times 2 times 2 is 8. Agreed? 2 times 2 is 4. 4 times 2 is 8. That's right. Now, times 3 times 3 is 9. 7. 8 times 9 is 72. So the LCM of 8, 9, and 12 is 72. 9, 10, 12, and 15. So do this one. Dúró dè mí. Jẹ́ kí n lọ wo nǹkan tí màmá rẹ̀ ń ṣe. Mo ń bọ̀.
Jáwọ́ nínú ìkà o.
Ìlọ́yà Oníbodè Apòmù, ẹ wọ yẹ̀wù ní ìwá.
Mọ́mì, ṣèbóde kan lẹ là ń lọ ni?
Bẹ́ẹ̀ni.
Ìyá rẹ̀ ò parọ́, ibẹ̀ gan-an là ń lọ yìí.
Ṣé inú yàrá là ń gbà lọ ni?
Yóò yọ, ẹ wọlé wá.
Jáwọ́ nínú ìkà o. Jáwọ́ nínú ìkà o. Jáwọ́ nínú ìkà o. Jáwọ́ nínú ìkà o. Àsọlé ọ̀la dàgòrò. Ènìyàn ìkà rògbẹ̀yìn ọ̀rọ̀. Ojú Olódùmarè ń wò ọ́ o. Jáwọ́ nínú ìkà o.
Ọyìn o, ọ̀ràn gódógbò, akọni awo mìíràn la ti mú wá lónìí o. Ìṣòro kékeré kan ló dé bá la ṣe kúkú pa ìmọ̀ pọ̀.
Wípé kóun náà wá bọ́ ọ múlẹ̀, kó bá lè máa dá bí ẹdun, kó sì lè máa rọ̀ bí ọ̀wàrà òjò. Ìjì tí a sọ lójú rẹ̀. Ọ̀ka ẹ̀ Ọ̀ràngúndógbò, gẹ́gẹ́ bí àmì wípé ọ ti gbà á mọ́ra, mo fẹ́ kó o fà á mọ́ra, kó o sì gbé òòṣà tiẹ̀ fún. Ọ̀ràngúndógbò.
Fadékẹ́ Àtàwẹ́wẹ́.
Ọmọ àṣewọ̀n Òṣàgódógbò, agbára rẹ nù ni. Ohunkóhun tí o bá fẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni tàbí tí o bá fẹ́ kó ṣe ohunkóhun, ìwọ sáà ti máa ṣe sóòṣà agbára ọwọ́ rẹ, iná yóò dáhùn.
Èṣù ń dọdẹ, Sátánì máa ń dọdẹ, tọkọtaya ẹ gbọ́, ẹ ṣe gírí o, ká má pèṣù láàyè nínú ẹbí wa. Ìfẹ́ àìṣẹ̀tàn ó ṣọ̀ wọ́n lóde. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ bàbá ni o. Ìfẹ́ là kọjá òfin o.
Mi ò dẹ̀ fẹ́ dá nìkan sùn lálẹ́ yìí.
Èṣù ń dọdẹ, Sátánì máa ń dọdẹ, tọkọtaya ẹ gbọ́, ẹ ṣe gírí o, ká má pèṣù láàyè.
Ọládélé ìfẹ́ mi, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ibo lẹ tún lọ lóru yìí báyìí?
Màá máa ṣàlàyé fún ẹ bójú bá mọ́.
Mo mọ̀ pé agbára òkùnkùn ní Fadékẹ́ fi pe ọkọ mi lálẹ́ yìí.
Àjàtúkà ló kọ.
Kí ló dé tó fi jẹ́ pé òun lẹ fi ìrìn yín sí báyìí?
Ìfẹ́ rẹ mà ló fà sí mi lọ́kàn.
Èmi ò fẹ́ èèyàn òru tèmi o.
Ọ̀gá, mo ti gbọ́.
Mo máa sóúnjẹ kọ̀ọ̀kan lé.
Má ṣe yọ̀nù, mo ti jẹun kí n tó máa bọ̀. Àwọn ọmọ ń kọ́?
Wọ́n ti sùn sí yàrá wọn.
Ọládélé àti Fadékẹ́ o, ìjà àjàtúká ní takátá. Bí àgbò méjì bá bẹ̀rẹ̀ ìjà wọn, bàbá ẹnìkan ò lè là wọ́n. Àgbò méjì ò lè mú mi inú kótó. Wọ́n Fadékẹ́ àti Ọládélé, wọ́n yà yín lónìí o, ó yẹ ẹ máa túká, ẹ máa túká, ẹ máa túká. Ọládélé àti Fadékẹ́, ẹ máa túká.
Níbo ni mo wà yìí?
Ẹ máa túká.
Níbo ni mo wà yìí?
Ìbéèrè wo lẹ tún béèrè?
Tọ́tọ̀ mẹ́. Mọ́rọ́lákẹ́ dà? Mọ́rọ́lákẹ́ ìfẹ́ mi. Kí ló gbé mi débi? Ọládélé, you are mad. Orí rẹ ti dàrú. You are mad. Orí rẹ ti dàrú. O ti gbàgbé ọ̀rọ̀ àjọsọ. Ilé kọ̀ọ̀kan tàbí.
Rárá o, àájò ìfẹ́ lásán ní í ṣe.
Mọ́rọ́lákẹ́ mi. Mọ́rọ́lákẹ́ mi. Mo gbọ́dọ̀ jẹ́. Mo gbọ́dọ̀ jẹ́.
Ìwọ kìíní àjàtúkà lórúkọ ẹ lóòótọ́, ṣùgbọ́n ò gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́.
Èṣù ń dọdẹ, Sátánì máa ń dọdẹ, tọkọtaya ẹ̀gbọ́, ẹ ṣe gírí o, ká má gbèṣù láàyè nínú ẹbí wa. Ìfẹ́ àìṣẹ̀tàn ó ṣọ̀wọ́n lóde. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́, ìfẹ́ màmá ni.
Ọládélé, information tí mò ń gbọ́ nípa ẹ̀ wà interesting at all. Kí ló fẹ́ sáyé dànù? Ẹ́ kátìlẹ̀ ní o fẹ́ wáyàwó mìíràn, o ò rí Sisi láti bá sọ̀rọ̀. Ṣé ọmọ ló rí bí ni?
Àǹtí, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe ń rò yìí.
Ọ̀rọ̀ rí bíi ti bó o. Ṣé ọ̀nà pamọ́ ẹni?
Fine, tó bá jẹ́ pé mo Fadékẹ́tà sọ̀rọ̀ rẹ̀ yìí. Iná àmọ́ ìpè, she's not like that. The woman is highly exposed. Ṣé ká kíyàn ni àbí ká ṣàpàdé yàn? Ṣé ká ṣe tí ìyẹn ni? Oh my God. Tá a bá fẹ́ sọ nípa tiẹ̀ wá, ẹ̀rín ẹnu rẹ̀ lásán lè dórí èèyàn rú. Àgàgà tí a bá fẹ́ sọ nípa gbígbé ọ̀rọ̀ kalẹ̀. Oh my God. Ẹ wo, àǹtí mi, èmi ti ṣe mistake nígbà tí mo wá wọn lákẹ́ and it's so unfortunate for me.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún mi. Wo, èmi ò ní bẹ́ẹ̀ lọ́wọ́ sí nǹkan tí ò bá ti nítumọ̀. Fi í sílẹ̀. Kí ni mo ti sọ fún ẹ? Mo ní kó fi í sílẹ̀. Fi í sílẹ̀. Ìyàwó mélòó ni wọ́n rí tọkọ tèmi fẹ́ nínú?
Wọ́n sì máa ṣe sí iná.
Ọ̀rọ̀ jáde
Ọmọ ẹni bá jọ ní àbáyọ̀.
Imagine. Ìwọ òun ọ̀nà bí òun wá sí ọmọ ọlọ́kẹ́ ṣe máa gbà láti progress kí gbogbo ọ̀rọ̀ bá lè lórí púpọ̀. Ìyàwó bí àlòkù mọ́tò ló wà kàn ẹ́.
Jáwọ́ nínú ìkà o. Jáwọ́ nínú ìkà o. Jáwọ́ nínú ìkà o. Jáwọ́ nínú ìkà o. Àsọlé ọ̀la dàgòrò. Ènìyàn ìkà ló gbẹ̀yìn ọ̀rọ̀. Ojú Olódùmarè ń wò ọ́. Jáwọ́.
Àsùn fọ́fọ́n ní tí ẹ fọ́n. Tòru gànjọ́ ní ti ewújù. Ẹnìkan ìrẹ́wùjù lọ́sàn-án. Gbogbo inákíná tí bá fẹ́ pa lóru yìí kò gbúdọ̀ ṣojú rẹ. Bẹ́ẹ̀ ni. Mọ́rọ́lẹ́kẹ́ lórí láyà, wọ́n ń sàásì ni. Ṣé kò yé ọ wípé tá a bá fẹ́ràn fún ni, ṣe la máa ń jọ̀wọ́ rẹ̀ tókùntókùn? Mo ti gbọ́kọ̀ rẹ náà, kò sóhun tó lè ṣe sí i. Bẹ́ẹ̀ ni.
Tọmọdé bá róyin, á sá àkàrà nù. Mo di oyin níwájú Ọládélé àti mọ̀lẹ́bí rẹ̀ láti òní lọ. Àríjó àrígbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ní kó máa gbé mi. Bẹ́ẹ̀ ni, iyọ̀ adùn oyin mi rèé, ẹ bá mi gbà á. Gbogbo ẹnikẹ́ni tó bá ti tọ́ iyọ̀ yìí wò, kó ń fẹ́ mi dénúdénú, kó ń fẹ́ mi tọkàntọkàn, torí pé àì foyin sẹ́nu ká tún bojú jẹ́. Bẹ́ẹ̀ ni. Ìwọ òrìṣà gbélégbọ́, mo fẹ́ rán ọ sí Mọ́rọ́lákẹ́ náà. Mọ́rọ́lákẹ́ di òlùkù tindítindí, Mọ́rọ́lákẹ́ di òlùkù tindìkindì. Mọ́rọ́lákẹ́, mo sọ ọ́ di ẹrù ìjẹ́ níwájú Ọládélé àti mọ̀lẹ́bí rẹ̀ lẹ́ni. Kó o di ẹni ìríra níwájú ará, ọ̀rẹ́, kí gbogbo ayé kí ó kórìíra rẹ. Àṣẹ. O ṣeun.
Ojú Olódùmarè ń wò ọ́ o, jáwọ́ nínú ìkà o.
Ẹ bá mi fún màmá.
Ẹ̀rín rẹ̀ ń pa mí. Tí wọ́n tí kì í fẹ́ rí mi rẹ̀ láta.
Ẹ̀yin ẹ gbà, ẹ bá mi fún un. Mo mọ̀ pé Ọlọ́run tó kọ ẹ̀yin àtẹ̀mí papọ̀ yóò kú jẹ́ ń bójú rí wọn pàdé lọ́jọ́ kan.
Àmín o, àmín o, àmín o.
Fáyé gbógun títí fẹ́ni tí yóò sọ bèbí lẹ̀. Bẹ́ẹ̀nìyàn ṣe kà láláì ṣẹ̀dá tó lè
See you later.
Okay, sir.
balẹ̀. Ẹni tó lọ́rùn bá dá sí ó bọ́ lọ́wọ́ ogun o. Ẹni tó lọ́rùn bá ń gbèjà kò sẹ́dá kan tó lè pa. Ẹni Ọlọ́run ọba. Ẹni.
Ọ̀gá mi, ẹ̀yin ni ẹ káàárọ̀.
Èmi ni.
Káàárọ̀.
Báwo ni bí?
Dáadáa ni sà. Wọ́n wà nílé. Wọ́n wà ní yàrá.
Màmá mà ló lẹ̀rọ ọwọ́ rẹ̀.
Mo mọ ṣé mílíọ̀nù ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Màmá kìdẹ́ kìdé kitchen, èmi náà padà gbé fún bọ́dà mi.
Níbo lọ sùn lánàá? Mọ́rọ́lákẹ́ ti pè mí bójú ṣe mọ́.
Wàhálà wo ló tiẹ̀ kóra ẹ̀ sí yìí?
Ẹ wò, mo ti sọ ti fún yín. Mo kì í ṣọmọdé náà, mo mọ ohun tí mò ń ṣe.
Ọmọ, òpè ni ọ́. Fadékẹ́ ti fògùn dorí rẹ rú. Ó ti wá lójú pàápàá, òmùgọ̀ ni ọ́.
Màámi, ó ti tó.
Ọmọ gidi kọ́ lọmọ yìí kẹ́.
Ẹ wò, bó tó bá jẹ́ tìjà ní láàárọ̀ kùtù, ẹ jẹ́ kí n máa lọ.
Máa lọ òpònú.
Màámi, àlọ́ ti tó.
Ìfẹ́ màmá ní o. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí nínú ẹbí. Àgbájọ owó la fi ń sọ̀yà. Gbogbo balẹ̀ gún régé.
Mommy.
Yes, ẹni I'm here.
Ẹ̀ là kọjá òfin o. Ìfẹ́ màmá ní o.
Mommy, ta ló mọtí àti sìgá sí room lánàá?
Ó ní láti jẹ́ dìran àbúrò dájú. Òun ló máa ń mu àwọn nǹkan báwọn yìí. Wọ́n dádì ẹ̀ wálé lánàá kò bá wọn.
Gbogbo láti máa lọ lálálẹ́.
Wo, ó kì í ṣọmọdé tá a lè fọ̀rọ̀ tó létí, ilé àlè ló máa ń lọ.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Dádì rẹ ń wáyàwó mi.
Ẹ̀yin ò kì í ṣèyàwó ni. Ṣá máa mú ìyàwó náà bọ̀ wálé ni? Ṣá máa ráyè kọ́ wa lálálẹ́ báyìí?
Wo, ìbéèrè rẹ ti pọ̀ jù. Bí dádì rẹ tó bá ti dé.
Okay.
Mi ò mọ nǹkan tí bọ̀dá Dìran máa ń rí nínú ọtí àti sìgá mímu. Dẹ̀ wá rùn bíi perfume kan tí mo lò rí ṣá. Àbájọ olójọ́ mi tí ò ṣe kí n kúrò lọ́tí. Ó dẹ̀ wá dùn ṣá. Kéèyàn wá gbélé ilé á dẹ̀ wá náìsó.
Oògùn tí mo kó fún ọkọ. Àbọ̀ ológun tiẹ̀ kò lónìí.
Bẹ́ẹ̀ ṣe sọ pé kí n lò náà ni mo lò ó.
Àwọn àjàjọ tí mo ní kó mọ̀ pè sí ń kọ́.
Mo pè é sí i.
Bóun ló jẹ́ pé.
Ẹ ní kí n dárúkọ àwọn méjèèjì. Kí n wá máa sọ pé ìjà àjàtúká ní takátá. Bí àgbò méjì bá ti bẹ̀rẹ̀ ìjà wọn.
Bẹ́ẹ̀ni.
Bábẹ́ ẹnikẹ́ni ò lè là wọ́n. Àgbò méjì ò sì lè mú mínú koto. Ìwọ Ọládélé àti Fadékẹ́, mo yà yín látẹ̀ní lọ o. Gbogbo ẹ̀ ni mo pè sí i. Mo dẹ̀ wá mú ọ̀rẹ́ ìyapa tẹ́ fún mi tẹ́ ní kí n máa fi yàn, gbogbo ẹ̀ ni mo ṣe.
Ó ti yóò pè náà ló pè ó. Tí ìtìpó mi ti wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí. Kí ni eléyìí?
Mo fẹ́ smoke.
Kí náà ń pè bẹ́ẹ̀?
Mo ní mo fẹ́ mu sìgá.
Àgbẹ̀dọ̀.
Tí yẹn bá máa di yín lọ́wọ́, eléyìí ńkọ́?
Èwo rèé? Ọtí kọ́ yìí. Èèwọ̀. Àtọ́tí àti sìgá kó sì tún dáa fún ìlera ara rẹ̀.
Àìsí.
Wo, ẹ̀gbọ́n mi ó gbọ̀nsẹ̀ léyìí.
Ṣé mọ́mì?
Bẹ́ẹ̀ ni. Ayé mọ̀ burú o, lọ́kọ̀ tó fẹ́ ní sùlọ́kà. Kí ló jẹlẹ̀? Ayé mọ̀ lé o lórí nǹkan rẹ. Wọ́n wá fẹ́ tà fojú rà kó mọ́ bá a lólùbádámọ̀ràn àti olùbárìn. Mo sọ àsùnpìyè, mo sọ àsùnpara.
Àìsí.
Lórúkọ sí rèé, o tí mo ju tọ́ḿbìlà méjì lọ́tọ́ títí ń pọ̀ yìí. Lórí nǹkan rẹ lọ́sọ̀ ọkọ tó fẹ́ ní sùlọ́kà. Ọjọ́ náà sì rèé tí mo kó sínú agbájá gẹ́gẹ́ tí mo dé fìlà bẹ́ẹ̀ tí mo dó sẹ́yìn ẹ̀gbọ́n mi níbi tọ́ládélé ti sorí pàlàbà bí orí àpàlà tó wá ń dáná rẹ̀. Ṣùgbọ́n aláti ṣèlú ó mà ti ṣara rẹ̀. Wo wá máa relé.
Pé kí n máa lọlé.
Mo ní wá máa relé. Mo sùn lọ.
Ìgbà wo ni kí n tún padà wá?
Kò sígbà tí ọkọ mi ò lè sọ̀rọ̀. Mọ́ relé. Ó jẹ́wọ́ pé babaláwo tó gbójúgbóyà ni mí. Èmi kàkà wọn tí mo wí bẹ́ẹ̀. Èmi la kí kàkàkà fọ̀ kàkàkà òjò kàtàkàtà tí ń gbóró ọ̀gbẹ́lẹ̀. Mẹ́tàlá bàbá wọn tó bẹ́ẹ̀, wọn ò ní jáwọ́ lórí ọ̀rọ̀ rẹ. Ayé mọ̀ lé o. Wọ́n ti fa àdá bínú mi yọ. Wọn ò sì ní jáwọ́ lórí ọ̀rọ̀ Mọ́lálákẹ́. Ajagunmalé o! Orí Mọ́lákẹ́ ò ní gbàbọ̀dé.
Ọkọ mi, ọmọlá, ọmọ ọ̀rọ̀, àjíbí, Ẹ káàárọ̀.
Adúpẹ́ o. Ẹ káàárọ̀ bí sí báwo?
Dáadáa. Pẹ̀lẹ́ o. Fadékẹ́ àti bàbá rẹ̀ ńkọ́?
Ta ní jẹ́ bẹ́ẹ̀?
Folúkẹ́ àti bàbá rẹ̀ mo tilẹ̀ fẹ́ pè.
Àlàáfíà ni gbogbo wọn.
Ọlábísí, lọ bóúnjẹ fẹ́ gbọ́dẹ̀.
Bísí má ṣe yọ wà ókè. Mọ́mì, ìṣẹ̀lẹ̀ kàyéfì kan máa ṣẹlẹ̀ lórí níbi bí mo ṣe ń bọ̀ ni mo rí àwọn èèyàn kan tán péjọ sí ìsàlẹ̀ roundabout ilé àdúgbò Ọládélé ibi tó ń gbé. Lèmi náà bá súnmọ́ bẹ̀, àṣé Mọ́rọ́lákẹ́ ló ṣubú sínú gọ́tà.
Kí ló mu?
Ó ti mu tí yóò sì ti lè sí gbogbo ara rẹ̀.
Ìgbà wo ló di ọ̀mùtí?
Kò yé mi náà, ọtí nìkan gan-an kọ́ ló mu àti sìgá pẹ̀lú. Ṣe ni gbogbo ẹnu rẹ̀ rùn pẹ̀lú sìgá àtọtí. Bí mo ṣe gbé délé tán ni mo kọrí síbí.
Fadékẹ́ ọmọ dáadáa.
Àbí Mọ́rọ́lákẹ́ lẹ fẹ́ pè é?
Ṣebí ọmọbìnrin tí Ọládélé ṣẹ̀ṣẹ̀ báyìí mo tilẹ̀ ń sọ.
Kí ló wáá fa ìlú tiẹ̀ wá nínú ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ máa ń mú?
Ẹ ṣé ọ̀rọ̀ ọmọbìnrin yìí ò tó kọ́ ní àǹtí mi? At least kì í mọtí.
Shut up, my friend. Mọ́mì, àbẹ́ ti gbàgbọ́ lórí ọmọbìnrin yìí ni. Mo fẹ́ jẹ́ kí a fojú sùn wọ ọ̀rọ̀ yìí o. At least ọmọbìnrin yóò kì í mọtí àfi sìgá tẹ́lẹ̀, ṣẹ́yìn ò máa ń rí sẹ́yìn ni.
Ọ̀pàrọ̀ Ọláyíwọlá, ṣùgbọ́n ọmọbìnrin tí bí náà ò bá dì í, ṣùgbọ́n gbogbo ariwo tí mò ń pa sẹ́yìn lórí ọ̀rọ̀ rẹ̀, mo kàn jágbe mọ́lẹ̀ ni o, bóyá yóò ju tọwọ́ rẹ̀ lẹ̀. Ìgbà tí Ọládélé ti sọ pé ìfẹ́ òun ni. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ fún un.
Achievement wo lọ́lẹ́lẹ́ tí ní tí ó fi qualify láti fẹ́ ìyàwó méjì? Ká tilẹ̀ ní pé ó dáa, ṣé ọmọbìnrin tó ti dárí yọ mẹ́ta ló wá kàn ní mọ́mì? Ṣé mi ò mọ̀ pé ogun nílé orogún ni?
Èwo ni kí n wá dáhùn béèrè rẹ̀? Àní jẹ́ ká gbà bẹ́ẹ̀ fún un.
Ẹ rántí o pé àgbà kì í wà lọ́jà kó lé ọmọ tuntun ó wọ́ o.
Àní jẹ́ ká wò ó ṣe rẹ̀ ni.
Èmi ò ní bẹ́ẹ̀nikẹ́ni fasẹ́gbòjò ní tèmi. Excuse me.
Ọ̀wẹ́wẹ́wẹ́ rí òwẹ́rí. Ọ̀wẹ́wẹ́wẹ́ rí òwẹ́rí fún mi. Orí ẹni ní gbèrè kò ní òwe. Orí làbá bọ́, orí làbá bẹ̀ o. Tètè gbèrè kò mí òwe. Ọ̀wẹ́wẹ́wẹ́ rí òwẹ́rí.
Ọ̀wẹ̀wẹ̀wẹ̀ rí òwẹ́rí fún mi. Orí ẹni nígbèrè kò ní òwe. Orí làbá bọ̀, orí làbá bẹ̀ o. Tètè gbèrè kò ní òwe.
Ọ̀wẹ́wẹ́wẹ́ rí òwẹ́rí. Ọ̀wẹ́wẹ́wẹ́ rí òwẹ́rí fún mi.
Orí ẹni nígbèrè kò ní òwe. Orí làbá bọ̀, orí làbá bẹ̀ o.
Ọmọ awo, ó yá gbégbó àgbo sórí sórí. Mọ́rọ́lákẹ́, ó yá wọ́n sínú omi báyìí.
Ọ̀wẹ́wẹ́wẹ́ rí òwẹ́rí. Ọ̀wẹ́wẹ́wẹ́ rí fún mi. Orí àgbẹ̀ a máa jà fágbé. Orí àlùkò a máa jà fálùkò.
Ìyá mẹ́kun o, ńgbà lọ́ọ̀rẹ́ padì ẹ̀ wá kó wá tẹ̀jẹ̀ sínú àgbo ìfọ́rí yára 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 yára.
Ẹlẹ́rù gbẹ́rù rẹ o, àwa ò gbà.
Ẹrù ọ̀rọ̀ o, àwa ò fẹ́.
Dédékẹ́ ló rẹ rànràn yìí o, àwa ò gbà.
Ẹrù ọ̀ràn o, àwa ò fẹ́.
Kẹrù rẹ o, àwa ò gbà.
Ẹrù ọ̀ràn o, àwa ò fẹ́.
Fadékẹ́ ló rẹ rànràn yìí o, àwa ò gbà.
Ẹrù ọ̀ràn o, àwa ò fẹ́.
Ìjàdí o, ó tẹ̀dọ̀wọ́ rẹ, ó yá.
Ẹlẹ́dàá rẹ̀ ó rọ̀ mọ́ o.
Àṣẹ.
Orí rẹ̀ ó rọ̀ mọ́ tòní o.
Àṣẹ.
Ibi mo fọ̀ ọ́ dànù o.
Àṣẹ.
Àṣà tí mo fọ̀ ọ́ dànù o.
Àṣẹ.
Ẹrù kó tẹlẹ́rù lọ o.
Àṣẹ.
Fadékẹ́ ló lẹ́rù ọ̀rọ̀ yìí o.
Àṣẹ.
Kí mo rá lákẹ́rẹ́lé ọkọ gbé o.
Àṣẹ.
Ikú ò ní pa ọ́ lọ́mọ o.
Àṣẹ.
Òwìwò kó wù ọ́ lọ́mọ sàn.
Àṣẹ.
Àrùn ò ní ṣe ọ́ o.
Àṣẹ.
Obìnrin àjèjì kó fọkọ rẹ sílẹ̀.
Àṣẹ.
Kó orí rẹ.
Ẹ ó ti dá a báwọn. Mọ́rọ́lákẹ́, ó yá, kọ̀yìn sódò kó ojú kẹ̀kẹ́ ọwọ́ rẹ kó bómi lọ.
Lọ́dí afúta ni ọ̀rọ̀ Mọ́rọ́lákẹ́ ti kú òun kékeré bẹ́ẹ̀ ṣe fọwọ́ mu. Ẹbọ rẹ̀ ò lè dà, bẹ́ẹ̀ sì ni ètùtù rẹ̀ ò lè fín.
Ìwọ kí ní burúkú má lórí láyà o. Níbi tí gbogbo àwọn àgbo wa gbé wà báyìí ló ti wá dẹ́rù nǹkan báyìí wò.
Ẹ̀yin awo náà dà.
Kóró gbá lẹ́nu rẹ, ìwọ ti gbàgbé ni. Ewúrẹ́ wọlé kò kágò, ó dẹran àmúso. Àgùntàn wọlé kò kágò, àgùntàn dẹran àmúso.
Ẹ̀gbígbún àìfi ní pé náà fèèyàn-pèèyàn tó mú kára ọkọ̀ tó bàtẹ́ wọ̀nú. Ṣíà.
Orí ara rẹ ló fi gbọ́ràn rẹ̀ tó rù kalẹ̀.
Ṣé gbogbo yín ti wá tọ́ ẹnu yín tán? Mo múra yín wá ni. Ẹnu ọ̀ká báyìí ní í ṣekú pọ̀ká. Ẹnu èrè á sì ṣekú pé. Ẹnu gbogbo yín wá kan lónìí o.
Ẹnu mọ́ wo, èmi ti jáwé ní àjágbé. Mo ti wá gbélé àwọn àyè yìí. Ibi tó gbé má gbé báyìí ibẹ̀ ló ń gbé. Yóò balẹ̀, yóò balabalaba fi ń wọgbó. Kó jẹ́ ẹrù ọ̀rọ̀ tó rù kalẹ̀ orí ara rẹ ló fi gbé.
Òòṣà òkè, àlejò rẹ̀ ń bọ̀ o. Òòṣà òkè. Òòṣà òkè, àlejò rẹ̀ ń bọ̀ o. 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 Òòṣà òkè, àlejò rẹ̀ ń bọ̀. Òòṣà òkè, àlejò rẹ̀ ń bọ̀ o. Òòṣà òkè, àlejò rẹ̀ ń bọ̀ o. Àlejò rẹ̀ ń bọ̀ o, òòṣà òkè.
Bàbá o, bàbá o, ẹgbẹ́, ẹgbẹ́, bàbá o.
Òòṣà òkè, àlejò rẹ̀ ń bọ̀ o.
Bàbá o. Ẹgbẹ́ o, ẹgbẹ́ o, èèyàn ló gbọ́ ìjàkadì gbọ́dọ̀ kọlẹ̀. Bàbá o, bàbá o, ẹgbẹ́ o, ẹgbẹ́ o.
Ṣé wọ?
Ẹ̀kíní mo gbọ́ ìpẹ́tẹ́ ìpẹ́tẹ́. Ẹ̀kejì mo gbọ́ ìpẹ̀tẹ̀ ìpẹ̀tẹ̀ ìpẹ́tẹ́ ìpẹ́tẹ́. Sóun báyìí ní tọlọ́ba ń Gbàdàmọ́sí ilẹ̀ pẹ̀pẹ̀ sóun lélẹ́gẹ́dẹ́ oṣó ilẹ̀ pẹ̀pẹ̀. Adé mi dà.
Àgbẹ̀dì.
Kọ́ńtò kọ́ńtò ní ta kọ́kọ́.
Àgbẹ̀dì kìí gbé tiẹ̀.
Gẹ́gẹ́ lọ̀gá ń gbé tiẹ̀. Gẹ́gẹ́ mọ́lá alágẹmọ ń gbọ́wọ́ ọjọ́. Gẹ́gẹ́ lọ̀gá ń gbé tiẹ̀.
Àjọwọ́ rẹ̀ mo ní òfin lé lọ.
Irọ́ lọ pa. Àbá tí mo bá dá ìdọ́dọ́ ní kọ́tẹ́. Gbàdàmọ́sí àlórí rẹ̀ dà.
Things Upright Evangelical Ministry, reaching the world with the word in love.
Ẹni tọ́lọ́run ọba Mú. Ẹni tọ́lọ́run bá dá sí ló yege lọ́wọ́ èṣù. Bẹ́ẹ̀ni. Òdodo ní gbé ní agbára ènìyàn kọ́. Àròrúkọ gbójúlé orúkọ Jésù Kristi. Orúkọ ńlá tí ń gbani lọ́wọ́ ogun ayé. Òun ńlá látìlẹ́yìn wa ò ayege o. Ayege o. Ẹni tọ́lọ́run ọ̀pá. Báyé gbógun títí bẹ́ẹ̀ni tí yóò sọ gèdílẹ̀. Bẹ́ẹ̀nìyàn ṣe kà láláì ṣẹ̀dá tó lè dálẹ̀. Ẹni tọ́lọ́run bá dá sí ó bọ́ lọ́wọ́ ogun o. Ẹni tọ́lọ́run bá ń gbèjà kò sẹ́dá kan tó lè pa. Ẹni Ọlọ́run ọ̀pá. Ẹni tọ́lọ́run ọ̀pá o. Ẹni tọ́lọ́run ọba pa kò sẹ́dá tó lè rí mú. Ẹni tọ́lọ́run bá dá sí ló yege lọ́wọ́ èṣù. Bẹ́ẹ̀ni. Òdodo ní gbé ní agbára ènìyàn kọ́. Àròrúkọ gbójúlé orúkọ Jésù Kristi. Orúkọ ńlá tí ń gbani lọ́wọ́ ogun ayé. Òun ńlá látìlẹ́yìn wa ò ayege o. Ẹni tọ́lọ́run ọ̀pá. Báyé gbógun títí bẹ́ẹ̀ni tí yóò sọ gèdílẹ̀. Bẹ́ẹ̀nìyàn ṣe kà láláì ṣẹ̀dá tó lè dálẹ̀. Ẹni tọ́lọ́run bá dá sí ó bọ́ lọ́wọ́ ogun o. Ẹni tọ́lọ́run bá ń gbèjà kò sẹ́dá kan tó lè pa.